Lórí ọ̀rọ̀ relationship fún gbogbo ìràwọ̀ lẹ́nìí tí ń ṣe ọjọ́ Saturday, February 28 ọdún 2026 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń ṣe fídíò yìí kó jẹ́ òwúrọ̀ àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Èèyàn oníràwọ̀ iná tó kan yan Aries, kò sí rẹpẹtẹ nínú relationship yín lè ní, kò sí wàhálà rárá. Ìbáṣepọ̀ yín máa dára, adùn alárinrin. Oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, kò sí wàhálà rárá nínú relationship yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, kò sí problem rẹpẹtẹ nínú relationship yín lọ́jọ́ tòní. Kódà ìfọ̀rọ̀wérọ̀ láàrin èèyàn tó lólùfẹ́ yín ajagere dáadáa lénìí. Oníràwọ̀ omi agbára Cancer, kò sí wàhálà rẹpẹtẹ nínú relationship yín lọ́jọ́ tòní. Tí issue kan bá tiẹ̀ ti wà tẹ́lẹ̀, ó ṣeéṣe kí ó máa níyànjú lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná rìrì Leo, relationship issue máa wà fún yín lọ́jọ́ tòní. Ẹ kíyèsára. Tẹ́ bá ti lè jìnnà sí pàǹtẹ́kì kan too personal, kò ní fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ lọ́jọ́ tòní. Ṣùgbọ́n relationship issue wà lọ́jọ́ tòní, ẹ fẹ̀lẹ̀ ṣe kẹ́ kíyèsára kí relationship issue yìí má jẹ́ ètò ṣe pa lágbára tá fẹ́ bí break up fún yín, kẹ́ kíyèsára. Oníràwọ̀ ìrùpẹ̀ funfun Virgo, kò sí wàhálà ní relationship yín lọ́jọ́ tòní. Ẹ ó ṣeé ṣe kẹ́kọ̀ọ́ fẹ́ nídìí space yín bákan lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, kò sí rẹpẹtẹ, kò sí problem láàrin èèyàn tó lólùfẹ́ yín ní ọjọ́ tòní, àyàfi tó bá ṣe pé problem kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ṣáájú ọjọ́ tòní ló yà kù. Oníràwọ̀ omi tútù Scorpio, kò sí wàhálà rárá lọ́jọ́ tòní láàrin èèyàn àti olólùfẹ́ yín, kò sí problem. Oníràwọ̀ iná àtùpà Sagittarius, kò sí problem láàrin èèyàn àti olólùfẹ́ yín, gbogbo ẹ̀ máa lọ dáadáa. Oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, kò sí wàhálà rárá nínú relationship yín lọ́jọ́ tòní. Ẹ̀yin àti olólùfẹ́ yín tún máa nífẹ̀ẹ́ ara yín dáadáa lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, issue máa wáyé nínú relationship yín lè ní, ẹ kíyèsára, ẹ jìnnà sí ìjà láàrin èèyàn tó lólùfẹ́ yín lọ́jọ́ tòní. Tíjà ìbá lágbára jù, ó lè bí break up tẹ́ bá kíyèsára lọ́jọ́ tòní, ẹ fẹ̀lẹ̀ ṣe. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces, kò sí wàhálà rárá ní relationship yín ní ọjọ́ tòní, kò sí problem rẹpẹtẹ. Ó sì lè jẹ́ pọ́jọ́ tòní iṣẹ́ lẹ́ẹ̀ máa mójútó rẹpẹtẹ torí ẹ máa busy díẹ̀ kí ìrọ̀lẹ́ tó lẹ́. Ẹ subscribe sí YouTube channel wa, Ìṣẹ̀dá Spiritual TV. Ẹ à ń post ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ lórí ṣíṣe àti má ṣe lọ́tùn lósì. Ẹ follow wa lórí Facebook náà, Ìṣẹ̀dá Spiritual, kẹ́ sì follow TikTok backup page wa, Ìṣẹ̀dá Spiritual Backup. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí nípa ìbáṣepọ̀ láàrin èèyàn tó lólùfẹ́ yín, synastry chart ní ìfadídá ní, ẹ message wa ní WhatsApp 09033897161. Ire o.